Àkòrí tó wípé
God is not a man.
Ọlọ́run kì í ṣe ènìyàn.
Many people get disappointed or discouraged in God
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa ń ní ìjákulẹ̀ nínú Ọlọ́run
because of their wrong perspective about God.
nítorí ìmọ̀ kúkúrú wọn nínú Ọlọ́run.
They often view God as a man.
Wọ́n máa ń rò pé ènìyàn pé Ọlọ́run ni ènìyàn.
Anytime you view God as a man, you will be disappointed.
Nígbà gbogbo tí o bá ń fi Ọlọ́run wé ènìyàn, ó máa ní ìjákulẹ̀.
Anytime you always have a notion about God, like as if you are relating with a human being, you will be disappointed.
Nígbà gbogbo tí o bá ní èròǹgbà láti máa rò pé bí o bá ṣe lè bá ènìyàn sọ̀rọ̀ àbí ní ìbáṣepọ̀ bí o ṣe máa ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ó máa ní ìjákulẹ̀.
This is more reason why we find it difficult to trust Him wholehearted.
Eléyìí ló fà á tó yẹ pé a ò lè gbẹ́kẹ̀lé pátápátá.
They claim to serve God, yet have a supplement in their pocket in the case God failed them.
Wọ́n máa ń gbìyànjú láti sin Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọ́n sì ní àwọn nǹkan kan ní àpò wọn tó yẹ pé wọ́n lè tún máa lò tó bá yẹ pé wọ́n rí i pé Ọlọ́run fẹ́ já àwọn kulẹ̀.
Once upon a time, a mountain climber climbed to the highest of the mountain.
A rí pé ní ìgbà kan, arákùnrin kan tí ó máa ń gun igi, ó gun igi yẹn lọ sí orí òkè igi.
Tó gun òkè, tó máa ń gun òkè.
Tí ó máa ń gun òkè.
Now, reaching the top of the mountain, his hand fell off.
Nígbà tó dé orí òkè yẹn, ọwọ́ rẹ̀ ó yẹ̀gẹ̀rẹ̀.
And he was coming down with speed.
Ó sì ń bọ̀ pẹ̀lú eré nílẹ̀.
So, one big tree was the one that saved him, but he was at the top of the tree, he couldn't come down.
A rí pé igi ńlá kan òun ni ó gbà á dúró, bóyá wà lórí igi yẹn kò lè wá ilẹ̀.
And he was calling to God, saying, "God, help me."
Ó sì ń kégbe sí Ọlọ́run pé, "Ọlọ́run, ràn mí lọ́wọ́."
And God said, "Leave the tree, I will hold you."
Ọlọ́run sì wí fún un pé, Ọlọ́run ní kí ó fi igi tí ó gbà dúró yẹn kó fi sílẹ̀ pé òun yóò gbà á.
And he said, "How can I leave the tree? If I leave the tree, I will come down and die."
Ó ní báwo lòun ṣe lè fi igi yẹn sílẹ̀? Tí wọ́n bá fi sílẹ̀, òun á jábọ̀, wọ́n á sì kú.
And the Lord said, "Leave that tree. My hand is not shortened to save you."
Ọlọ́run sì sọ pé kó fi igi náà sílẹ̀ torí pé ọwọ́ òun kò kúrú láti gbà á.
Unfortunately, the man refused to yield to the voice of the Lord.
A rí i pé ó ṣe ní láàánú pé arákùnrin yìí kò gbọ́ ohùn Ọlọ́run.
After hours,
Lẹ́yìn wákàtí,
the man fell off
arákùnrin yìí ó jábọ́ ó sì kú pátápátá.
and died. Why? Because he failed to realize that God is not a man.
Kí ni ó fa eléyìí? Ni pé ó kùnà láti mọ̀ wípé Ọlọ́run kì í ṣe ènìyàn.
Some people come to church, they still fly herbalist houses
A rí pé ọ̀pọ̀ ló sì ń wá sí ilé ìjọsìn, wọ́n sì tún máa ń lọ sí ilé babaláwo.
because they always ration God as if he's not a man.
Nítorí pé wọ́n yìí máa ń mú Ọlọ́run, wọ́n ń wò pé bí ènìyàn náà fi ń mú Ọlọ́run.
So they don't put their trust in him. So when he speaks, they don't believe him.
Wọn kò fi ìgbàgbọ́ wọn sínú Ọlọ́run pátápátá. Nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀, wọn kì í gbàgbọ́.
Stop reasoning with God as if you are reasoning with human being.
Ẹ dẹ́kun láti máa bá Ọlọ́run máa lérò sí Ọlọ́run bí ẹ ṣe lérò sí ènìyàn.
Remember, His word says, "For my thoughts are not your thoughts, neither are my ways your ways."
Ẹ rántí pé Ọlọ́run wí pé èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi.
So if you want to enjoy God,
Tí o bá fẹ́ gbádùn Ọlọ́run,
you need to understand who God is
o gbọ́dọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ òye ẹni tí Ọlọ́run jẹ́ àti bí o ṣe lè bá a dá ọ̀rẹ́ pọ̀.
and how to relate with God. This will lead us to 10 characteristics that shows that God is not a man.
Àwọn ohun tí wọ́n fẹ́ sọ fún wa wọ̀nyí wọ́n á jẹ́ kí a mọ̀ pé Ọlọ́run kì í ṣe ènìyàn.
Number one, God cannot change.
Èkíní, Ọlọ́run kò lè yí padà.
The only constant thing in the world is change.
A rí pé ohun kan tí ó wà nínú ayé ni pé ayé lè yí padà.
Every human being changes.
Gbogbo ènìyàn ló máa ń yí padà.
In the next 50 years,
Ní 50 ọdún tí ń bọ̀,
most of our adults
a rí pé àwọn àgbàlagbà nínú wa
may not be alive again
wọ́n lè má sí láàyè mọ́
because change will take place.
nítorí pé ìyípadà yóò gba ipò.
100 years from now,
100 ọdún sí ìgbà tí a wà yìí, Gbogbo wa Á wà ní abẹ́ ilẹ̀.
will be under the ground. So you are human being today, you are being called human being, but in 100 times now you are called dead.
Nísìnyí wọ́n yìí pè wá ní èèyàn, ṣùgbọ́n ní 100 ọdún tó ń bọ̀, á ti máa pè wá ní òkú.
Why?
Kí ni ìdí?
In the world, the world constant is very sure.
Nínú ayé, ó jẹ́ ohun tẹ́ pé ó a mọ̀ wípé ìyípadà máa ń wà.
Change happen to everything.
Ìyípadà máa ń ṣẹlẹ̀ sí ohun gbogbo.
Now, that is why God is called Ancient of Days.
Eléyìí ni ó fà á tí wọ́n fi ń pe Ọlọ́run ní arúgbó ọjọ́.
He cannot change.
Kò lè yí padà.
But human beings are prone to change.
Ṣùgbọ́n ènìyàn á rí pé ó lè yí padà.
Human beings are prone to change.
Ènìyàn á máa yí padà.
Only God cannot change.
Ọlọ́run nìkan ni kì í yí padà.
That's why it's called Ancient of Days.
Torí náà la ṣe máa ń pè ní àgbàlagbà.
Arúgbó ọjọ́. You so sing that song. Arúgbó ọjọ́. Bẹ́ ti dàgbà tó. Bẹ́ ti dògbó tó. Ẹ kò yí padà. Arúgbó ọjọ́. Bẹ́ ti dògbó tó. Bẹ́ ti dògbó tó. Ẹ kò yí padà. Ancient of Days, as old as you are, as old as you are, you will never change. Ancient of Days, as old as you are, as old as you are, you will never change. God has been from ages to ages.
A rí pé Ọlọ́run ti wà láti ayébáyé.
So he cannot change.
Kò lè yí padà.
But you and I are not from ages to ages.
Ṣùgbọ́n ìwọ pẹ̀lú mi, a kò wà láti ayé
We have limited time to spend here on earth.
Ní ìgbà kúkúrú tàbí tí a ti fi òtè létí.
Number two reasons why God is not a man.
Kókó kejì tí Ọlọ́run kì í fi ṣe ènìyàn.
He cannot lie.
Kò lè parọ́.
Somebody may promise you say, "I'm going to do something," and he will tell lies.
Ẹnìkan lè sọ fún ẹ pé òun fẹ́ ṣe kankan fún ọ, kó sì parọ́.
You seated, you have lied so many times.
Àwa tí a jókòó síbi, a ti parọ́ láìmọye ìgbà.
You have lied to people several times.
A ti parọ́ fún ara wa láìmọye ìgbà.
You have promised people, you disappointed.
A ti ṣe ìlérí fún àwọn ènìyàn tí a sì já wọn kulẹ̀.
That is the nature of a man.
Eléyìí ni ìṣẹ̀dá ènìyàn.
A man is prone to tell lies.
Ènìyàn a dá ní ìdá láti máa purọ́.
A man is prone to tell lies.
A dá ẹ̀dá ènìyàn láti purọ́.
A dá ẹ̀dá ènìyàn láti máa purọ́. Ènìyàn ní ọkàn láti máa parọ́. Ọlọ́run ò dá ènìyàn láti máa parọ́.
Ènìyàn ní ọkàn láti máa parọ́.
So a man will lie to you what he will not do.
Ènìyàn á máa parọ́ fún ọ tí kò ní ṣe.
Now, our politicians are full of lies.
A rí pé àwọn olóṣèlú wa, wọ́n kún fún irọ́ pípa.
Because that is the nature of a man.
Torí pé ìṣẹ̀dá ènìyàn lélẹ́yìí.
So, God alone is the one that will not lie.
A rí pé Ọlọ́run nìkan ní ẹni tí kò lè parọ́.
That is why the Bible says, by two immutable things in which God cannot lie. It is impossible for God to lie.
A rí pé kò ṣeé ṣe fún Ọlọ́run láti parọ́.
So, God will never lie because his nature hates lies.
A rí pé Ọlọ́run kò lè parọ́ nítorí ìṣẹ̀dá rẹ̀, ó kórìíra irọ́.
So, you need to understand that God cannot lie.
O gbọ́dọ̀ ní òye léyìí pé Ọlọ́run kò lè parọ́.
Number three, God cannot fail.
Kókó kẹta, A rí pé Ọlọ́run kò lè jáni kulẹ̀.
A man will tell you something and will fail you.
Èèyàn yóò sọ nǹkan fún ọ, yóò sì já ọ kulẹ̀.
A man will promise you something and he fail.
Èèyàn yóò ṣe ìlérí fún ọ, yóò sì kùnà.
When the people of Zion, they were complaining that God has forsaken them.
A rí pé nígbà tí àwọn ará Síónì jọ ń sọ pé Ọlọ́run ti já wọn kulẹ̀, Ọlọ́run
God replied them that alone can a woman that is breastfeeding her own son forget her son?
Ǹjẹ́ obìnrin tí ó ń fún ọmọ rẹ̀ ní ọyàn, ṣé ó lè gbàgbé ọmọ rẹ̀?
It's not possible.
A rí pé eléyìí kò ṣeé ṣe.
But Bible says, if it were possible for the woman to forget, I will not forget you.
Bíbélì sọ pé bí ó bá tiẹ̀ ṣeé ṣe pé obìnrin yìí ó gbàgbé ni, Ọlọ́run kò lè gbàgbé yín.
So God cannot fail a man,
Ọlọ́run kò lè já ènìyàn kulẹ̀.
but a man can fail God.
Ṣùgbọ́n ènìyàn lè já Ọlọ́run kulẹ̀.
A man can fail his fellow human
Ṣe sọ pé ègbé ni fún ẹni tí ó fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀.
A man is prone to fail another human being.
A rí pé ènìyàn ó lè já ènìyàn bíi tirẹ̀
Because you sit there here, you have failed God several times and you have failed your human being several times.
A rí pé àwa tí a jókòó síbí, a ti já Ọlọ́run kulẹ̀ láìmọye ìgbà, bẹ́ẹ̀ náà ni ara wa.
So if somebody fail you, don't be angry because you yourself, you are a master in failing people.
A rí pé tí ẹnìkan tó bá já a kulẹ̀, ẹ má ṣe jẹ́ kí inú bí wa nítorí pé àwa fúnra wa jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ká máa já ènìyàn kulẹ̀.
Number four, God cannot be tempted.
Kókó kẹrin. A rí pé Ọlọ́run, a ò lè dán an wò.
Man can be tempted.
A lè dán ènìyàn wò.
And the reason for temptation is the desire, evil desire in your heart.
A rí pé ìdí ìdánwò, a rí pé ó jẹ́ èròǹgbà ọkàn wa.
Lust in your heart.
Ìfẹ́kùfẹ́ inú ọkàn wa.
That is what attracts temptation.
Eléyìí ló máa ń fa ìdánwò mọ́ra.
God cannot be tempted because our God is God.
Ọlọ́run, a kò lè dánwò nítorí Ọlọ́run wa Ọlọ́run ni.
Now, Jesus said, when Satan said, "Jump from the mountain and see what happens."
Jésù wípé, Nígbà tí Èṣù sọ fún pé kí ó fò sílẹ̀ láti orí òkè tó wá wo ohun tí ó ṣẹlẹ̀.
He even quoted the scripture and said, it is in Psalm 91 that he will send his angel to bear you in his hand.
Ó tiẹ̀ tún fi Bíbélì gbé ọ̀rọ̀ rẹ̀ ní ẹsẹ̀ yìí pé ó wà nínú ìwé mímọ́ pé Ọlọ́run yóò fi ọwọ́ rẹ̀ gbà á.
Yóò rán áńgẹ́lì rẹ̀ láti gbà á.
Yóò rán áńgẹ́lì rẹ̀ láti gbà á.
But Jesus replied, "Thou shalt not tempt your God."
Jésù sì dáhùn. Ìwọ kò gbọ́dọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò.